Kí ni ìyàtọ̀ tó wà láàrin sàárà àti gift? Sàárà nínú èdè Lárúbáwá, òun náà ní sọ́dákọ̀, ìyẹn ní charity. So gift, òun náà ń pè ní hiba àbí hadiya. Sàárà a máa fún tálíkà ní abẹ́ni tí ò bá ní, ẹni tó bá jù ní lọ ní máa fún ẹni tó jù lọ ní nǹkan. Irú yẹn náà ń pè ní sàdákọ̀ tí yẹn fi ń wá ojú rere Ọlọ́run. So ẹni tí ò ní, ìyẹn sábà máa ń fún ní sàárà, ìyẹn sọ́dákọ̀. Ṣùgbọ́n n tó jẹ́ mọ́ hadiya, hiba, kò sẹ́ni tí ò lè fún yàn. Eléyìí èèyàn ń ṣe, kìí ṣe pé torí pé nìyẹn ó jẹ́ aláìní, èèyàn ń ṣe láti fi ìfẹ́ hàn sí ẹni yẹn àti friendship èèyàn fi hàn. Bí kí aládùúgbò kó travel ń sìn, kó wá dé, kó wá mú nǹkan wá fún aládùúgbò rẹ̀. Ẹni tó travel yìí ó lè má lówó tó ẹ, kó wá gbé wá ní à, mo bá yín mú nǹkan báyìí bọ̀, mo bá yín ra nǹkan báyìí, ẹ máa ń like wàrà, mo bá yín ra wàrà wá, ẹ máa ń like date, mo bá yín ra wá, mo bá yín mú nǹkan báyìí wá, ní something like this. Kò sẹ́ni tí ò lè fún ara ẹni ní. Tálíkà lè fún olówó ní nǹkan, ó máa jẹ́ hiba. So yẹn ni pé kí ni o, gift láti fi strengthen bond àti love láàrin ènìyàn. Ìyàtọ̀ tó wà láàrin méjèèjì nìyẹn. Méjèèjì náà sì ló ní ládá. Méjèèjì lànà bí encourage ànábì sallallahu alayhi wa sallam, ó ní ẹ máa bùnra yín ní nǹkan, á jẹ́ kí ìfẹ́ kí ó rinlẹ̀ láàrin yín ní tẹ́ bá ń bùnra yín ní nǹkan. So èèyàn máa ń bùnra yàn ní nǹkan. So kò sí bó ṣe wò lè kéré ma, kéèyàn wá from time to time, kéèyàn máa bùn àwọn aládùúgbò yàn, ọ̀rẹ́ yàn, ọkọ yàn, ìyàwó yàn. So ọmọ ó lè bùn àwọn òbí ẹ̀, kó bùn wọn ní nǹkan. So n tó dáa púpọ̀ ní Islam encourage.